My beautiful people, hey, hey, no be small thing o. Iya Wunmi and Wunmi Cynthia Adebanjo finally face serious disgrace. Hey, this one e don pass wetin we ever expected o. Chai, my people, Karimo, Wunmi elder sister, don come out o, don come expose Iya Wunmi, which is Wunmi mama. Say Wunmi mama, after Mohbad kpai, my people, say she dey pack Mohbad shoe and cloth wear. The same thing wey dem accuse Papa Mohbad, say Papa Mohbad go pack Mohbad cloth dey wear. The same thing na im Karimo come out now come talk o, say her mother, Iya Wunmi, pack Mohbad cloth and im expensive shoes, pack am go dey wear am. My people, Karimo really expose a lot of things inside this very update wey una wan hear so, my people. Hey, hey, wonders dey say e shall never end. Breeze don blow and fowl yansh e don finally dey open small small. We are getting closer to this justice. God of Mohbad is truly at work. Make I no take much of una time. Make una come, make una come hear this bombshell. No be small thing o. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Wùmí ló kó fún ìyá ẹ̀ àti jacket, Gucci jacket Mohbad. Ó ṣẹ̀ṣẹ̀ ra bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ra Gucci jacket yẹn bọ̀ ní London tó lọ ni. Do you know how many thousand dollars that jacket is going to worth? I saw it and I asked her, "Where did you see this expensive jacket? Where did you see it? I asked you."
Sọ pé
Ẹgbẹ́ kan ní máa bẹ̀ yín, ẹ má bú ìyá Mohbad. Mò ń sọ, mò ń tẹnu mọ́, ẹ má bú ìyá yẹn. Ṣé mo kí mo sọ fún yín pé kẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ lọ́dọ̀ yín tẹ́ ẹ gbà náà nìyẹn. Mo dẹ̀ tún sọ fún yín pé kẹfì wọ́n ń threaten ìyá yẹn o. Àwọn olórí burúkú yìí ń threaten ìyá yẹn o. Wọ́n ti ń threaten ìyá yẹn báyìí o. Àwọn olórí burúkú apọkọjáyé yìí, wọ́n ń threaten woman yẹn. Ẹ fi woman yẹn sílẹ̀. Instead tẹ máa fi bú woman yẹn, ẹ máa fi àdúrà ràn ìyá yẹn lọ́wọ́. Mi ní sọ ju yẹn lọ o. Èèyàn kan ló béèrè question yìí bẹ́ẹ̀ lábẹ́ comment section. Mi ní sọ ju yẹn lọ. Wọ́n ti ń dúnkokò mọ́ ìyá yẹn lọ́wọ́lọ́wọ́, àwọn apọkọjáyé yìí.
Mohbad ti ṣe camera down pẹ̀lú wọn ni. Ṣé òun náà ti ṣe camera down pẹ̀lú wọn ni débi tán dúnkokò mọ́ kò wọ́n kúrò níbi tán fi sí ni? Ṣé wọ́n dé mọ́bẹ̀ ni?
Ṣé béèyàn kan ṣe máa nígboyà lẹ́lòmíì nígboyà?
Ná tó tọ́
Nígbà kémi náà tó sọ́mọ̀ encourage báyìí.
Ó yẹ kó kúrò ńbẹ̀.
Ojú tó ojú ti rí tó ẹ́.
Aṣá sọ pé wọ́n á ti kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wọ́n á máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, àbúrò yín ni, ẹ má sọ̀rọ̀. Màá tún sọ pé ah ah, kí ni ìtumọ̀ kínní? Màá tún wá díẹ̀, màá tún wá bá yín sísá Kàrímọ́.
Tádé máa máa pè ya Mohbad, ó máa máa sọ̀rọ̀ sí ya Mohbad anyhow. Jókòó Tádé.
Ah.
Ó máa sọ̀rọ̀ sí woman yẹn anyhow. Ó máa bó ṣe máa ń ṣe lórí show yẹn ló ṣe máa máa ṣe mọ́ woman yẹn.
Ah.
To the point that that woman doesn't pick her call again. That's why I said stop dragging that woman.
Ẹ wò ó, ṣẹ́rí Ikọ̀ tẹ̀mí á sọ ni pé case tọ̀dọ̀ yín yàtọ̀ bọ̀, àwọn tí mọ̀ dí ọ̀rọ̀ láti ilẹ̀ ẹ ti a sì máa máa blame ìyá Mohbad náà ni, torí pé kí ni ó mọ̀ dí ọ̀rọ̀ láti.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ya Mohbad lórí show mi. Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún èèyàn tó bá dénú àgbè.
Yes, bẹ́ẹ̀.
Mo mọ nǹkan tí mò ń sọ pé ẹ má bú ìyá yẹn mọ́. Tẹ bá dẹ̀ fẹ́ máa bú, ẹ continue, kẹ wá mọ bẹ ṣe fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká
Àbú àti sáà níbu àti ẹ̀ ní sọ̀rọ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́. Àbábọ́sẹ̀dé alámàlà ti wà nìkan ṣoṣo ní àníbu ṣé ti gbọ́? Ẹ má wọ́ọ̀rì nípa tìyẹn. Táwa ẹgbẹ́ ìsọ̀rọ̀ ẹ̀ gan, àsọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ náà, àsọ̀rọ̀ ẹ̀ látàárọ̀.
Àbí bákan lèmi ṣe ń bú ẹ̀yin tẹ́lẹ̀? Àbí bákan kọ́ ni mo ṣe ń bú yín tẹ́lẹ̀? Bákan kọ́ dẹ̀ ni mo ṣe róòtọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. So sad, so sad. Pẹ̀lú bó ṣe ń twenty Pẹ̀lú bó ṣe ń 20 ìyá yẹn ẹ́ 20 ká máa fàdúrà ràn ìyá yẹn lọ́wọ́.
Ọlọ́run á jẹ́ kójú ìyá Mohbad náà là. Ọlọ́run á jẹ́ kójú ẹ̀ là.
Ọlọ́run, it's painful, so painful, honestly. Ah.
Nǹkan tó tiẹ̀ dùn mí, àṣẹ ìyá Wùmí gan tiẹ̀ ń wọ aṣọ Mohbad.
Bẹ́ẹ̀ rí.
Hey, Ọlọ́run ṣàánú o.
Abẹ́ẹ̀rí.
Bọ́ọ̀sì tí Mohbad gbé bọ̀ láti London ìyá Wùnmí fi dẹrù wá Amẹ́ríkà.
Bọ́ọ̀sì tó gbé bọ̀ láti London tó fi dẹrù wá Amẹ́ríkà. Ẹ fẹ́ kú.
Wọn lójú tí kọ́
Gbé lọ ṣá o, kò sínú ilé tèmi, ó ti gbé lọ o, kò sínú ilé mi o. You have to bring this one first. Àmọ́ èmi mo sanwó Amẹ́ríkà, èmi mo mú wá Amẹ́ríkà, Mohbad kọ́ ló mú wá Amẹ́ríkà o. Ọkọ̀ ìyá àwọn ẹrù Mohbad wá sí Amẹ́ríkà ni.
Ó ga.
Wọ́n ti ya ṣúù gbẹ̀ngbẹ̀. Ṣúù yẹn ló ti ẹ̀dùn méjì, odidi ṣúù ńlá yẹn.
Ṣú gbẹ̀ngbẹ̀, ṣú gbẹ̀ngbẹ̀.
Bàtà yahoo.
Yahoo.
But Mummy J, báwo ni bàtà mo ṣe size màmá? Ṣe size
Àní bàtà yẹn máa wúwo lẹ́sẹ̀ wọn torí ẹ̀ ní wọn
Wọ́n máa fi
Mummy J.
ṣe kó lọ.
tissue paper síwájú ẹ̀.
Mummy J.
Má.
Miracle shoe, miracle shoe.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Ọlọ́run, ọ̀rọ̀ burúkú ni.
Ṣé mo parọ́ pé mi ìbú bàbá ni? Mo bú bàbá rí. Ìgbà tí mo dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀, mo dẹ̀ tọrọ dáríjì. Kí ló wá fa voice note? Kí lẹ́yìn tí aláṣọ ẹ jẹ́? Ok, ìgbà tí mo ṣe infection, Wùmí, ìwọ ló sọ fún mi pọ́kọ ẹ ní infection. Oògùn tó lò gan fi wọ̀n mí, antibiotics tọkọ ẹ lọ àtàgbó tó rà lọ́wọ́ Ayọ̀míkún ìyàwó Dàróṣà, àgbo tó rà lọ́wọ́ ìyàwó Dàróṣà tó ní fi ń treat infection, ó máa fi wọ̀n mí. Ìgbà tí mo sọ̀rọ̀ infection, ó sáré jáde, ó debunk ẹ̀. Ọ̀rọ̀ rails, ọ̀rọ̀ nǹkan mẹ́rin tí mo mention, kí ló dé tó debunk ẹ̀? Ìgbà tó sọ pé àkútú kú ọkọ ẹ lọ́lọ́kun torí ṣe ló kọ epistle jọ, "I will not allow kinní kan to drag my husband because of his memory." Ìgbà tó sọ pé àkútú kú ọkọ ẹ lọ́nà ọ̀run, kí ló dé tó jáde kó debunk ẹ̀, kó protect memory ọkọ ẹ? Kí ló dé tó protect memory ọkọ ẹ ńgbà tó ń disrespect ọkọ ẹ, tó lọ́kọ ẹ fẹ́ lọ, ó gbébọn fẹ́ lọ pàyà ìyá ẹ? Kí ló dé tó sáré jáde kó kọ epistle?
Imagine, wọ́n lò yín ni, wọ́n lò yín ni.
Àrékérekè wọn ti pọ̀ jù, full of manipulator.
But at least you are supposed to respect the dead no matter what. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbẹ̀yìn tó kọ́ ẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbèsè pé ẹ rí pé ayé yín, ìbẹ̀rẹ̀ orí burúkú náà nìyẹn. Ẹ dẹ̀ máa ṣe títí ẹ máa fi kú.
Let us bring back that epistle that she wrote.
Owó ẹni tó kú ló tún sọ fún wọn o.
Ṣebí infection lèmi kọ, ẹ jẹ́ ká lọ gbé epistle tó kọ yẹn dá tó lóun ò ní jẹ́. I repeat, no one, no one, I will not allow anyone to disrespect kinní kan, the legacy of my husband. Eléyìí bó sọ, Wùmí ò ti gbàgbé pé ńgbà tó ṣe tán school, ó lọ school o, ó ṣe tán TASUED, orúkọ mi ló kọ sínú project yẹn. Nígbà tó ṣe tán ní school, ó kọ orúkọ mi síbẹ̀, ó ní Karimot Títílayọ̀, I'm so thank you so much. You are not my sister, you are like a mother to me. Project yẹn tó ṣe ní TASUED, orúkọ mi ló kọ sí project yẹn, orúkọ èmi àti ìyá ẹ ló kọ síbẹ̀. You called me your mother nínú project yẹn. You dedicated your project to me and your mother, and you said I wasn't your mother. You said I wasn't a sister to you, I'm a mother to you. Oore pé aṣiwèrè gbàgbé nǹkan tọkọ mi sọ fún ẹjọ́ tó pè ní ẹ, tó sọ fún ẹ pé remember the good old days. You dedicated your project to me and your mother. Ó ti gbàgbé picture convocation ẹ̀ tó ń fly picture sign out ẹ̀ tó ń sign saṣọ ẹ̀ tó ń fly káàkiri. Èmi tèmi send ẹ̀ sí Jókòtadé, tí Jókòtadé bá gbé jáde lélẹ̀, because mo ní picture yẹn lọ́wọ́ láti 2021. You have that post that she wrote it on Facebook. Lizzie Eyes, please send it to me. Torí Ọlọ́run, send it to me. I have something for you. Send it to my DM with your account number. I have something for you. You put my name on your projects. You dedicated it to me and you said you are proud of me. That I'm your, you used to call me your role model. Ah, Wunmi, 2023 September, you still call me your role model. You still call me your role model September 2023.
Ọlọ́run á bi gbogbo yín, Ọlọ́run á bi, torí mi ò bá yín ṣọwọ́ sí i. Bí mo ṣe ń jáde tí mo ń bú bàbá tó náà lẹ́yìn, behind the closed door, I'm putting them to their place. So you are not supposed to do this, you are not supposed to do that. I'm still doing that o. Ìyẹn ni mo wá ṣe tí ò dùn mọ́ wọn nú, tí wọ́n fi ń bá mi jà, tó fi ń rojọ́ mi kiri, tó fi ń pè mí lórúkọ burúkú.
Benefit very soon she's gonna become a citizen. For what? Nǹkan tí ò ṣe tó fẹ́ jẹ. Ẹ wo.
She can be a citizen.
Àti platter of gold
Èmi ṣì advocate pé kí ẹ jẹ́ ká
2027, she's going to be a citizen o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọmọ àṣewú ẹ̀ fún ẹ olórí burúkú.
Èmi ṣì advocate pé kẹ́ jẹ́ ká cancel. Mo ṣì advocate.
Púpọ̀ nu yín ẹ níwèé nílùú tẹ́ wá o. Púpọ̀ nu yín ẹni tẹ́ ń gbèjà. Èmi tí mo ṣèwé fún tó máa di citizen in 3 years, ẹ̀yin ò níwèé nílùú tẹ́ wá o.
Ní òun wọ̀lá ẹ̀yẹn náà ni ó fi bá ń dẹ́mi yín sí. Gbogbo dáadáa tẹ́yìn fi san aburú tán ṣe fún yín náà lọ́dọ̀ ó fi dẹ́mi yín sí tí ó fi sàn.
And each time tí bá sọ̀rọ̀ travelling lójú daddy báyìí, daddy máa ní wo màá máa get back sẹ́, because he travels too, and it's not even that's not his priority pé kán wá jókòó sí America. He has stuff tó tie wọn down sí Nàìjíríà.
Why you wanna do that?
Kí ló dé ta ní kẹ́ wá jókòó sí Amẹ́ríkà náà nígbà tá a dá yín lókòwò títí títí tó jẹ́ ó máa ń jẹun náà ni?
Ẹ jọ, mo gbọ́ pé wọ́n ní ọlọ́pàá ni màmá Wùmí lóko.
Èmi ò mọrú ọlọ́pàá tí wọ́n
Àbí fake news náà là ń gbọ́?
No, it's not fake. She used to be a police officer. She used to.
Okay. I now understand.
Abájọ tí wà yẹn rí bẹ́ẹ̀ yẹn, ìwà ọlọ́pàá gbáà ni.
Nǹkan tí case yẹn ṣe lọ báyẹn nìyẹn. Nǹkan tí case yẹn ṣe lọ báyẹn nìyẹn.
Senator, sorry to interject. Mummy J ti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀. Ó ní she was dismissed. She used to be a police officer, but
She was dismissed because she will not go to work. She will stay. She will be working in Epe. She will stay in Ikorodu. And I used to tell her, you don't show up at work. Ẹ wá máa bribe àwọn ọ̀gá yín tẹ́ bá ti gba salary. Ẹ máa bribe àwọn ọ̀gá yín tẹ́ bá ti gba salary. Wọ́n wá mú lẹ́tà wá pé kán dismiss àwọn èèyàn. Ṣé ẹ̀yin kọ́ ni number one on the list wọ́n máa dismiss? Wọ́n á fa àwọn tó ń wábi iṣẹ́ déédéé lẹ̀, wọ́n á wá dismiss àwọn yẹn.
Wow, mi ò, wow. Ẹ wo, èmi sì wà lórí ọwọ́ yẹn pé ẹ jẹ́ ká cancel green card ọwọ́ wọn yẹn, ẹ ká cancel ẹ̀.
Seconded o.
Tó bá jẹ́ pé owó tẹ fẹ́ ẹ náwó kankan, free of charge ni, tó ti ń yé yín.
No.
Ẹ bá máa tà á síta gan, ẹ tà á síta, ó wúlò níta jùlé lọ.
Ẹ tí ẹ náà kò tẹ sẹ́ni tó máa rà á, kò sẹ́. Èmi prefer kí wọ́n gbé àwọn ọba kan yẹn kí wọ́n tẹ̀, I mean, tó ti jẹ́ pé popsi ló raise yín yẹn, àwọn ọmọ tó jáde látara popsi tí wọ́n bá benefit yẹn directly is better than those ones.
Wàláì, wàláì, ó wrong now.
It's better than those ones.
Ibi tó ṣe sí o fẹ́ jẹ́ ń bẹ̀.
I'm telling you. Ah, it's better than those ones. 100%.
Ó kàn, ìyá Wùnmí kàn ń jẹ níbi tí ò ṣe sí ni. Ó kàn ń jẹ níbi tí ò ṣe sí ni.
Ó wá pa náà.
And her father took care of her. She's one of the favourite kid.
She can cancel it. She can cancel it. Who says she cannot cancel it? She can cancel it.
Ẹ máa dáhùn yẹn lóòótọ́ ní she cannot cancel it. Ṣèbí nǹkan tẹ́ mọ̀lẹ́.
Miss Àjọkẹ́ àbí orúkọ rẹ̀.
Nǹkan tẹ́ mọ̀lẹ́ mọ̀.
She can cancel it. It's free of charge.
Nǹkan tẹ́ mọ̀lẹ́ mọ̀ náà.
Ó yìí máa bá débẹ̀, ó máa yìí bá débi tó yẹ pé
Nǹkan tẹ́ mọ̀ lẹ́mọ̀.
What are you talking?
Amẹ́ríkà fún ara ẹ̀ ló máa cancel ẹ̀ tó bá bá débi tó yẹ pé.
She can cancel it. Kò kí ń ṣe citizen, even citizen, even èèyàn tó ti gba citizenship, èèyàn tó ti gba citizenship.
Ẹ má jẹ́ kí a tiẹ̀ bother gan, Ọlọ́run máa jẹ́ kó rí wàhálà tó fi máa deport ẹ̀ wá.
No, èmi ò tiẹ̀ me, I'm not doing that. No, I'm not going.
Gbàgbé Ọlọ́run Ọlọ́run ò sí nínú case eléyìí.
I'm not going to do
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká fọlọ́run sílẹ̀. Ọlọ́run ò sínú case eléyìí. Case eléyìí case àwa èèyàn ni.
I'm not going to cancel it. I'm not going to cancel it.
Kò deserve ẹ̀. Ṣó tí ẹyin kò deserve ẹ̀.
Of course, she didn't deserve it.
Yes o. Yes
She didn't deserve it.
Kò deserve ẹ̀ now. Kò deserve ẹ̀ now.
But èmi á filẹ̀ fún.
Ẹ jọ àwọn àwọn.
I'm going to bring the shoe out. I'm going to bring the shoe out. Bàtà Mohbad tí ìyá Wùnmí wọ̀ wá